Zẹ̀ kí ló zẹ̀ ilé ìdájọ́ ẹ̀rín ìyẹn Laugh Court láti ọwọ́ bàbá aláríyá tiwa. Èèyàn wa ni, ọmọ wa ni, bẹ́ẹ̀ dẹ̀ tún pé ń bàbá wa nítorí nǹkan tí wọ́n máa ń ṣe. Bàbá wa náà la máa pè, grandpa ni mo máa ń pè bàbá aláríyá tí mo bá ti rí. Gbogbo ayé tèmi nílé, ó ti ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn adẹ́rìn-pọ̀ṣónú lọ́lọ́kan òjọ̀kan, àwọn ìlúmọ̀ọ́ká lọ́lọ́kan òjọ̀kan, àwọn lẹ máa rí ń bí lẹ́yìn tí bá sọ pé kí n máa dárúkọ, àmì nílé dárúkọ wọn tán. Àmọ́ mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé lẹ́nìí ẹ máa gbájú ara yín, ẹ má yí kúrò lórí Orísun, ẹ jókòó kẹfẹ̀yìntì. Tó bá jẹ́ mu lẹ fẹ́ máa mu, ẹgbẹ́sẹ̀gbẹ́. Tó bá jómi ni ẹgbẹ́sẹ̀gbẹ́. Tó bá jẹ́ pé ọtí ẹlẹ́rìndòdò ni ẹgbẹ́sẹ̀gbẹ́, torí pé lẹ́nìí ní títí ẹlẹ́rìn, ẹ̀rín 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 ló bá dé. Ilé ìdájọ́ ẹ̀rín, àwọn wo gan la fẹ́ ṣèdájọ́ fún, àwọn wo gan la fẹ́ ṣe ìdájọ́ ẹni náà lẹ máa rí. Àyìnkẹ́ Dáyọ̀ Kújọ́rẹ̀ lórúkọ mi. Ẹ jẹ́ ká wo bí Laugh Court láti ọwọ́ bàbá aláríyá bó ṣe lọ. Ẹ má yí kúrò lórí Orísun, ẹ máa bá wa ká lọ.
Màmí ò ní ẹ́fà sọ pé àwọn ọmọ mi ọlọ́njọ́ dáa fún wọn. No! Látòrí àkọ́bí lórí àbígbẹ̀yìn, màmí ó ti máa gbà lẹ́yọ kọ̀ọ̀kan tó fi dórí last born wa o. Màmí ní Adésọjí àkọ́bí mi lọ́mọ, ọlọ́mọdé ó mu gbó mu mọ́jọ́ ọmọ tí mu. Prayer point màmí nù. Ẹ̀sà ó lẹ́gbọ̀n kan, reality, there is this brother in our hometown. Every day, every blessed day, bọ̀dá yẹn máa rìn bíi ok Ìkẹjà aláwa ẹ̀ bíi kéèyàn máa rìn lọ Badagry kó máa padà every day, kò lọ sí nǹkan kan o. Màmí ò ní ẹ wá wo pọ́nlé sẹ́ẹ̀rì igbó lọ́ọ̀yà ń wèrè. Ẹ wá imagine pé èèyàn rìn láti Badagry wá Kẹjà, yóò sì tún padà every day. Ọwọ́ àríro èyí wọn lọ fẹ́ fagbó. God bless our mother. If you love your mother, please put your hands together for her.
Kí lẹ lè sọ fún wa nípa bàbá aláríyá sà?
Ọmọ dáadáa ni, ọmọ tó tẹra mọ́ṣẹ́ ni, òun rágbà fín, ó ní bọ̀wọ̀ fágbà, kì í hùwà bí ẹni tí ọ̀làgbà ń lé. Tó bá ti rájú ni lọ máa ń tẹríba fún wọn. Ó sì tún jẹ́ ọmọ tó ní akitiyan iṣẹ́ ká ṣiṣẹ́, ó ní ọpọlọ, ọmọ tó ní làákàyè ni, ó mọ ohun tó ń fẹ́, kì í sì fi ọ̀rọ̀ ara ẹ̀ àti àwọn ẹbí ẹ̀ ṣeré. Gbogbo àwọn àgbààgbà tó wà ní ibi iṣẹ́ eré orí ìtàgé àti sinimá, gbogbo wọn ló ní tẹríba fún. Ẹ rí wípé àwọn àgbààgbà òṣèré ni wọ́n wá lénìí. Ó fi hàn bí ó ṣe jẹ́ ọmọ dáadáa tó. Tí ọmọ bá ní làákàyè láti pe àwọn èèyàn jọ, láti darí ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Irú ẹ̀yin gan tún fi wá nílé ni.
Ọmọ mi tiẹ̀ ni, ọmọ mi nítorí èmi àti ẹ ti wà tipẹ́tipẹ́, ọmọ dáadáa.
Ah, mi fi ṣeré. Bàbá Alárìíyá, èèyàn tó dá èèyàn dáadáa náà dẹ̀ wá àwa yẹ̀ sí, àwa pọ̀nlé, òun náà máa ń pọ́n wa lé, so that's why I'm here and I'm ti ń rẹ́rìn látàárọ̀.
Nǹkan kan tí mo tún wá rí nípa gbogbo ẹ̀yin adẹ́rìn-pọ̀ṣónú ni pé ẹ máa ń support
A gbọ́dọ̀, torí iṣẹ́ ayọ̀ là ń ṣe, iṣẹ́ ìdùnnú, so a gbọ́dọ̀ support ara wa.
Ó necessary. Kí lẹ lè sọ fún wa nípa bàbá aláríyá?
Èèyàn dáadáa ni. Ẹni tí a bá rò nípa dáadáa, èèyàn dáadáa ni. Mo dẹ̀ love ẹ̀ gan.
Èèyàn Baba Alárìíyá jẹ́ èèyàn tó wà talented.
Kọjú sáwọn ará ilé ẹjọ́ rí cute face.
Baba Alárìíyá jẹ́ èèyàn tó wà talented, èèyàn tó wà creative, èèyàn tó máa ń think extraordinarily, so I really respect him a lot. Yes, very very well.
So kí ni ká máa retí látọ̀dọ̀ ẹ̀yin náà lé nítorí àmọ̀ pé ẹ̀yin náà wà ń bí láti wá dẹ̀rín pa wá lẹ́nu?
Àwọn náà fẹ́ ṣe tiwa náà ni, a fẹ́ ṣe fọ́lọ́run. So
Ṣé fún bàbá aláríyá?
Ọlọ́run ṣáà ló dá Baba Alárìíyá. Mo tọ́ bá jẹ́ Baba Alárìíyá, Ọlọ́run la ṣe fún. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run wá sọ nǹkan kan fún mi nísìnyí, ó lóun fẹ́ gbórí èèyàn kan sókè, mi mẹ́ni tó jẹ́ o. Ìwọ wèrè wo? Ìwọ tó ní mi lára ń bí látẹ̀. Ó dẹ̀ ní mi lára. Àwọn tó máa ń tako pásítọ̀ ṣọ́ọ̀ṣì lélẹ́yìí. Àgàgà àwọn ṣọ́ọ̀ṣì ẹ ti lọ àwọn CAC kan bàdàn. Àwọn ṣọ́ọ̀ṣì tó àwọn pásítọ̀ tẹ́ wọ́n máa ń tẹ́tẹ̀ bí èpè ni. Àmọ́ gbọ́ àríkà ìgbàdúrà ẹ̀rẹ́rìn tọwọ́ àdúrà bá bá yẹn ẹ̀bú sẹ́kún. Sórí ibi tẹ́mi dàgbà sí yàtọ̀ ọ̀ ẹ̀bẹ̀ inú yín dùn, ẹ̀ wá ṣọ́ọ̀ṣì lẹ́kọ̀ọ́ ẹ̀yà, everybody is happy. Wọ́n ṣe testimony time, blessing time, offering time, blessing time. Olórí nǹkan tá a kì í kọ́ ṣọ́ọ̀ṣì wa mọ́tẹ́gbẹ́ tó bá ń kọ́ mi bá wọn kọ́. Jésù kórè ìdásílẹ̀, mo pé mo he mo he mo he mo he mo he mo fi sápò. À ń kọ́ lọ́jọ́ yẹn ni ara ti everybody kọ́ ń kọ́, inú wa ń dùn. Jésù kórè ìdásílẹ̀, mo he mo he mo he mo he mo he mo he mo fi sápò. Bọ́dà àkọ́kọ́ kọjá wájú mi, bí bọ́dà yẹn ṣe kọjá, ó yẹn ń kọrin yẹn lọ́mọ kọjá. Ẹ wá o, mo ti fúyẹ́. Mo kàn sùn mọ́ bọ́dà yẹn ni, mo ní bọ́dà, ó ní mo ní Jésù kórè dà sílẹ̀, ẹ̀hẹ́ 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 ẹ̀hẹ́, ẹ fi sápò fóònù mi dà.
Ayé yóò ní bàjẹ́ fún mi dà. Wò ó sórí ó ní bá a ṣe máa ń gbàdúrà ṣọ́ọ̀ṣì wa gbà yẹn. Àwọn ẹlòmíràn wọ́n sáré wọ́n pa wọ́n ti sáré ṣetán Pentecostal church, wọ́n parí church yìí, wọ́n bẹ̀rẹ̀ níbi nǹkan bíi àbàtẹ̀ 9 títí 12 ẹ̀ ti lọ ilé àwa. Pastor tún máa promise yín pé a ti ń lọ báyìí. Inú àti dùn ọ́ pé ọ̀rọ̀ pé ti fẹ́ close. Ní báyìí a ti ń lọ. Last prayer tó o fẹ́ gbà rẹ̀, gbọ́wọ́ ẹ̀ sókè gbogbo ènìyàn. A rẹ̀ máa gbọ́wọ́ sókè nínú ọwọ́ tá a gbé sókè, wọ́n máa gbọ́. Ó lárakùnrin kan, ọwọ́ wá sì wà lókè. Nígbà tí mo ń bọ̀, arákùnrin yìí mọ́tò gbàdànù. Nǹkan kan náà ní kò ṣe, wọ́n ní kó nawọ́ sókè, kò ná, wà kọ́ ní gbogbo wọn nawọ́ sókè. Wọn bí ẹ̀dá gbà tó ṣì rè ó ná kí ni. Wọ́n máa tẹ́tí ẹni ìwọ inú yín dùn ẹ̀ gbàdúrà bíbá ẹ̀. A ní àdúrà kan péré ló kù. A fẹ́ sórí ọ̀fẹ́, a ti ń lọ nìyẹn, wọ́n tẹ̀ ẹ́ ní o. Ẹ máa di 2:30. Aláàsì àdúrà lélẹ̀ nínú orí ọ̀fẹ́. Pásítọ̀ ìjọ orí ọ̀fẹ́ Jésù Kristo Olúwa wa, wà gbọ́ àmín ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn èèyàn mímọ́, kó sọ̀balẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó máa bá wa lọ, kó máa bá wa rìn, kó máa bá wa lọ, kó máa bá wa gbé láti ìsìn lórúkọ Jésù. Nínú orí ọ̀fẹ́, nínú orí ọ̀fẹ́ wà kọ́pọ̀ kọjú sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́. A dẹ̀ ti sórí ọ̀fẹ́. Àwa gba burúkú àdúrà sórí ó ní lẹ́bù tó máa gbàdúrà dé pín ìrò bóyá ó ṣe é rí. Wà á dé gbàdúrà dé lẹ́bù kan, ó dẹ̀ ní mú nǹkan tó fẹ́ sọ mọ́. Wà á dẹ̀ gbàgbé prayer point. Prayer point àdúrà dẹ̀ tán, wà á máa yẹ wá Olú bàbá ẹ̀mí mímọ́ o. Prayer point yìí ò tí ì wá ní o. Ó tó kán wá rèsì ẹ̀ kó má mú tí ẹ bẹ̀. Ó dẹ̀ wọ̀ pé táwọn èèyàn bá ti rèsì point bẹ́ẹ̀, àdúrà dà lórúkọ Jésù. Ah, ọ̀wá silent. Wòlé á máa fi tí kọ́. Àdúrà ládùúgbò wọn òkè ogun èṣù, ẹ̀hẹ́, ogun ayé, ẹ̀hẹ́, pa, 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 òkè mo ti kẹ́ ẹ̀ tẹ̀ lórúkọ Jésù ogun èṣù. Ẹ sà, there was a level I pray in my life. Mo pray lórí òkè mi, mo dẹ̀ ń rù, mo dẹ̀ ń gbẹ. Bọ̀bọ̀ kan lànà ìṣe mí jù, ẹ máa wọ́n tẹ́ pé àdúrà máa ń ká wọn lára jù. Àwọn pásítọ̀ èdè ló máa ń tẹ́tì wá. Jẹ́ kí ohun tó wà lẹ́gbẹ̀ẹ́ ju tiẹ̀ lọ. Wọ́n fẹ́ pa ẹ́ ni o. Ohun ẹ̀ á kàn á dànù. Àárọ̀ ọjọ́ kejì ìwọ kọ́ ló máa sọ̀rọ̀ mọ́. Ààrẹ question no. Prayer point tí pásítọ̀ rẹ̀ sì jẹ́ ló fẹ́ pa mí. Ìwọ gẹ̀. Bọ̀bọ̀ yẹn dẹ̀ pray orí òkè for good 7 hours. Bó ṣe sọ orí rẹ̀ yes, baba, yes, pa, ah, yes, e, ẹ, ẹ. Ìgbà tó ń lọ lérò ọ̀lẹ́ for 7 hours bó ṣe rìn rè. Orí ò balance mọ́, ilé ata lọ́kọ́ yà sí. Ẹ bá mi tata tata ṣe báwà lódò ẹ kò sí. Ìyẹn ní kí ló ṣe kò lè yé yín, àdúrà lápàdé Ọlọ́run máa yí. Ẹ tó pè tí yálé bẹ́ẹ̀ Nàìjà ẹ gbé wá gbogbo.
Ladies and gentlemen.
Orí ẹ.
Ilẹ̀ wí ẹni pé.
Ẹ sọ pé.
Kí lẹ sọ?
Ẹ sọ pé. Ṣé remote yẹn ṣé ẹ fi ń control gbogbo ayé ni àbọ̀wọ́ yín nìkan ló wà? Àbí TV ilé yín nìkan lẹ fi ń, you know?
Kí lè tẹ ní interest nínú ọ̀rọ̀ ayé mi?
Mo ní interest torí ẹ̀yin mò ń bá sọ̀rọ̀ káwọn ará ilé mọ̀ ká lè tú yín sáfẹ́fẹ́ dáadáa. Gbogbo àǹfààní àwọn tó ń wò wá, àwọn olólùfẹ́ yín.
Kẹ́ ẹ lè tú mi sáfẹ́fẹ́. Tẹ́ bá wá tú mi Tẹ́ bá wá tú mi sáfẹ́fẹ́, kí lè rè yín?
Ọjọ́ mẹ́jọ. Èrè mi náà ni pé mo tú èrè tútù yẹn gangan lèrè mi.
Èrè tútù. Ah, mo gbé èrè tútù.
Ẹ bá mi káwọn olólùfẹ́ yín tọwọ́, ẹ kí gbogbo àwọn olólùfẹ́ remote.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ remote, mo kí yín o. Mo kí yín pé ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ìlú yìí. A kú yẹ, á yẹ wá kalẹ̀ lágbára Ọlọ́run. Ààyè. Ààyè.
Ó di dandan káyè.
Ó kéré gan, ààyè. Ibi tá a bá dé yìí, ó ti pin, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Bàbá.
Kò ní pín fún wa o.
Àmín.
Ẹ ti ń bẹ̀ pè sí mi ò fẹ́ o.
Ẹ, àṣé mo ti ń
Ta ló mọ̀ bóyá ti jata reke tó bọ́ta èpè ni o.
Àmì ìjẹ́ ṣe pé wàá bí a mọ̀ ṣe pé. Àbẹ̀ èyí tí mo sọ àárọ̀ jùlọ.
Ẹ ló ti pín.
Ilẹ̀ kí ni kò pín ẹ wá la ṣe sójú yín. Tí
Remote, ẹ ṣọ́ra yín o.
Ìṣọ́ra mi.
Ẹ sọ pé.
Kò pín ní mi tí jẹ kan ni mo jẹ látàárọ̀ látàárọ̀ láti bàtà ti jí.
Ebi ò pa yín ni kò wí kẹ́ jẹun ni.
Kò wù mí kí n jẹun ní. Ó tiẹ̀ tó kò ráìsì nìkan náà ń jẹ.
Bóyá kan lẹ́yìn máa ń jẹun lójúmọ́.
Mo ti jẹ ráìsì tèmi tètè yìnrìn. Mo ti jẹ àárọ̀ fried rice, ọ̀sán jollof rice, alẹ́ Chinese.
Coconut.
Ẹ múra sí tí ẹ wá ló ti ẹ wá ló ti ẹ wá ní kò tí ì pín. Tẹ bá gbọ́ pín pín pín. Ó Nàìjíríà Nàìjíríà pín pín.
Mo wá jáde nítorí ọ̀rẹ́ mi, àbúrò mi, bàbá Alárìíyá. Talent mo sọ síwájú fáwọn ọkọ mi, talent jẹ́ nǹkan tí yóò lè lọ kọ́ ní school. But Ọlọ́run bless ẹ̀. Mo máa ń pè ní young old man. A gba ọmọ kékeré dàgbàlagbà. Kéèyàn tó wá mú comedy jáde inú ẹ̀, akọ iṣẹ́ ló ń ṣe. So tí yóò bá support irú tàlá wá fẹ́ support ẹ tó tún wá ní ìtẹríba, tó pọ́nyàn lé, tó yọ̀ mọ́yàn, ó rí ẹ níwájú, ó rí ẹ ta, ó yọ̀ mọ́yàn ni. So definitely mi gbọ́dọ̀ má wà. Èèyàn mi ni, ọ̀rẹ́ mi ni, ó máa ń ṣe ẹ̀gbọ́n bọ̀ ọ̀rẹ́ ni gbogbo wa.
Mo wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, Mo sọ wípé, "Oh, tell your neighbor, it's a good year for you." Mo ní, "It's a good year for you." Tell your, mo ṣáà sọ fún, mo wá wòye tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ó ní, "You have been telling me something since. Let me tell you something." Mo ló yá, tell me. Ó ní, "Ọ̀gá, you go waka." Ah. Mo wá wo ẹsẹ̀ mo pé mo ń rìn normally tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní, "Ọ̀gá, say you go waka." Mo ní wẹ̀ bóyá kò rí. Mo wá dìde. Mo ní, "Bro, see me. Ọ̀gá, see you, you go waka." Nígbà tí a parí service, mo fẹ́ máa lọ létí, mo check wallet mi. Mo rí pé wèrè ti gbé wallet mi lọ, mo rìn délé ńjọ́ tá à ń wí yìí ni.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, kí lẹ fẹ́ bá wa ṣe sọ̀rọ̀ náà Nàìjà wa báyìí?
Ṣẹlọ́rọ̀ náà Nàìjà yẹn, a máa gbẹ́bọ sí ni. Torí ní NEPA ọ́fíìsì gan, kí là ń lò? Generator làwa náà ń lò. A dẹ̀ máa ń lo candle ńgbà míì.
Wọ́n la máa gbẹ́bọ lórí ọ̀rọ̀ NEPA ní, ṣé lóòótọ́?
Tá a bá gbẹ́bọ̀ wárápá kò ní lọ. Tá a bá gbẹ́bọ̀ àìrọ́mọ bí yóò bí iná gidi. Bóyá jẹ́ nìyẹn.
Alright, Laugh Court ló ń ṣẹlẹ̀ lọ́wọ́. Kí lẹ rí sí Laugh Court látọwọ́ Bàbá Alárìíyá?
Kẹ́rí anywhere tẹ́mi bá ti lọ, tí n bá ti róúnjẹ jẹ, ibẹ̀ ti dáa. Mi fẹ́ mẹ́ni tí o ibi báyìí lẹ́nìí ó wà òkè. So it's beyond expectation actually. Everything went well. Everything is going well. Gbogbo ẹ̀ ń lọ létòlétò.
Lẹ́sẹsẹ.
A ti rẹ́rìn-ín, wọ́n ti kọrin, a ti jó, a ti jẹun. Kí ló tún kù níjọba ọ̀run?
Kí ló kù? Ẹ gbọ́, kí ló tún kù níjọba ọ̀run?
Bó ṣe lọ nìyẹn. Kí ló kù níjọba ọ̀run?
Ẹ wọ́n láti jó àti jẹun. Kí ló tún kù níjọba ọ̀run?
Èmi ò ní sọ ọ́, bọ̀ ìtọ́kùnrin àtobìnrin máa ń ṣe nìkan.
Excuse me? Kí lọkùnrin àti obìnrin ṣe? Ẹ sọ pé.
Mi ò mọ méke ni mi, ọmọ JS2.
Àbí kí ló ó ní nǹkan tọkùnrin àti obìnrin ṣe kò yé mi.
Ẹ jẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọkùnrin àtobìnrin ń ṣe. Ẹ̀mí pé bíi kíni?
Bíi kíni?
Èmi náà mọ̀.
Tẹ́ ẹ bá ń gbọ́ agẹ́síkọ́lé kan.
Ẹ̀yà kú òun bẹ́ẹ̀ náà.
Wà á tiẹ̀ sì kúrò bẹ́ẹ̀.
Tiẹ̀ kọ́kọ́ kú òun bẹ́ẹ̀ náà.
Ayé tiẹ̀ kọ́kọ́ kúrò bẹ́ẹ̀ náà. Honorable Fẹ́mi Adébáyọ̀, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín.
Ẹ mo fi àsìkò yìí kí gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá pé ẹ kú dédé àsìkò yìí, àsìkò yìí ò ní lè mọ́ wa o. Àmín.
Honorable.
Ó ga jù, á gba yìí.
Laugh Court ló gbé wa wá sí ìbàlẹ̀ ní, kí lẹ rí sí Laugh Court látọ̀ Bàbá Alárìíyá?
Ṣẹ́yìn tí mo àkọ́kọ́ sọ pé ọmọ tọ́lọ́run bá yẹn kò ń ṣòro mọ̀. Wọ́n bí Alárìíyá sí Èkó. Àkọ́kọ́ tó máa ṣe ṣóò lẹ́kọ̀ọ́ rè. Téèyàn bá dẹ̀ máa ṣe ṣóò lẹ́kọ̀ọ́ tí ó ṣe lálákọ̀ọ́kọ́ tó dẹ̀ nírú turn out báyìí, ó dá mi lójú pé ẹni tọ́lọ́run wà lẹ́yìn ẹ̀ ni. Ọmọ tó wà hard working, ọmọ tó ń try ni. Mo wo calibre gbogbo àwọn tó wá bí from both the music industry and the comedy industry. Many huge, even the Nollywood industry, huge support. So Alárìíyá ó ń lọ gan, ń lọ gan.
Lọ́fà àgbè fún Bàbá Alárìíyá.
Lágbára Ọlọ́run.
Adúpẹ́ kọsà.
Kí ló dé?
Face cap ni.
Ṣọ́gun láyé ni. Ah, ta ni mo ṣe 150,000 iná wo?
Ẹ balẹ̀ balẹ̀ torí fi Grammy Award. Ẹ̀yìn ẹjọ́ nítorí Ọlọ́run ọmọ tó tó sọ níbi ìkúkú fẹ́ láì ṣé ìwọ sọ fáwọn sọ ní prepaid ká lọ ní prepaid, ṣé bill rẹ̀ ó pọ̀ tó báyìí?
Ẹ ṣe.
Ìwọ ṣé ìṣe kọ́nù àkọsẹ̀jáde rẹ̀ kan só tó báyìí 150,000.
Ó pẹ̀lú ẹ̀kọ́ ògùn tó bill yìí.
Ó ti dá, mi ò bá yín jiyàn. Ṣe ní prepaid ẹ̀ dárúkọ yẹn gángan. Mo ti béèrè fún láìmọye gba.
Lọ́wọ́ ta ni?
Ara yín náà lẹ̀ ṣètò fún mi. Ah, tó lè jẹ́ pé generator ni mo fi ń tajà láìmọye ìgbà. Ẹ wá sọ fún mi. Èmi ò ní 150,000 tí mo fẹ́ san.
Ó ní kí ni sọ ìwà ọmọ tó fi test bulletproof yìí.
Ẹ̀mí rẹ̀.
Ìgbà oníbílíọ̀nù kíndìnrín wúńbù rẹ̀ ó shift 160 ló jẹ́, ṣùgbọ́n Hussein ní sùúrù fún un.
Ọ̀rọ̀ sùúrù kọ, èwo ló ń gbèsè tó lágídí sórí ẹ̀? Ṣé mo jẹ́ bí ẹ wọ́n wo mú ẹ̀bí ìsàlákàn.
Ọ̀dà mi, ẹ má jẹ́ ẹ̀ ń ta yín. Ẹ má jẹ́ ń ta sí yín.
Èmi lò náà ká lè bí sí.
Ṣé rí yìí tí n bá ta sí yín?
Tí ẹ bá bí ọ̀dà ta sí mi.
Ẹ ṣe jàre, ẹ má bínú pé mo kọ́kọ́ bu yín, ó dà yín pé èyí gbọ́n.
Ọ̀rọ̀ rẹ kàn shock mi pẹ̀lú àwọn appearance tí mò ń rí ni.
Àbí.
Àwọn ẹgbẹ́ rẹ kó góòlù sọ̀rọ̀ sẹ̀sọ̀ gbèsè rẹ létí rẹ̀.
Ẹ má bínú, oṣù lásìdẹ̀ntì ni àbó ṣe mékọ̀pù.
Mo sá try.
Anyways, 160 bill ìyá rẹ jẹ, afẹ́ ṣàánú ẹ̀ san 85.
Níbo? Ṣé ló kọrẹ̀tì ní lónìí? Ṣé yóò máa ná iná ni?
Yá ṣàánú o kò mọ̀ ní bọ́dì ẹ tó wọ yìí.
Àti 150 àti 85 kí ní ṣe ń gbá yín.
Ṣé rí pé
Ẹ ṣe nǹkan tẹ wáyé wá ṣe tẹ bá máa jáná.
Ó yá wá owó bí wo bí sọ ní búrẹ́dì ni.
Kò sí wàhálà.
Mi ní.
Mo fẹ́ sanwó náà bì.
Ẹ fi lẹ̀.
Kí ló dé?
Yóò ní.
Wà bọ̀dá dé bàbá dé sọ.
Á ta okùn ẹ̀mí ẹ̀.
So, when you are talking about 24 hours electricity supply, this is what you mean. Abẹ́rẹ́ 24 hours supply báyìí tí NEPA gan lo generator. You see? I'm sure it's not as hard as this.
When Victor Olaiya sang, "Ìlú le koko, kò sówó lólóde."
Kò sówó lóde, òótọ́ lọ́sọ̀ ò. Ní pupa yìí.
My Lord, this generation are not ready.
We are ready.
You are not ready.
We want to rule.
We are
We are ready.
Ọ̀dà, mọ́bọ̀ ọ̀dà.
ready. You are not ready.
Bàbá àfin, bàbá àfin, ó tó àfin.
What is order? They are not ready. They don't PVC.
Ìbínú àfin sí ìdá mẹ́jọ náà ní kíní.
We have our PVC. We have the money. Election. We win our
Ẹ ọ̀dà, òwò náà pariwo ọ̀dà dáadáa. Bàbá àfin, mo gbà pé ìbínú àfin ìdá. Ẹ bá wa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin náà sún bí. Torí after listening to both parties, it is obvious that I cannot pass a judgment now. I will adjourn this case to election day. So you too, go and get your PVC. Populate political parties. Get your candidate, as well as the whole generation. Let's converge at the polling unit. Let's cast our vote for our choice. Until then, arise.
All right. They don't have PVC. That is a better one. In fact, let's meet for the election. See, intimidation we condone not. Intimidation. You wan collect?
Domestic violence.
You wan collect?
Domestic violence.
You dey follow. See, intimidation we condone not.
You.
All these things we will. I will not call. We will not take this from you. Do you know what we have been through in this country? You are telling me, let me face this man. Do you know what we are talking about? I will face you.
Violent somebody.
Stop dragging me. Let me wound. We meet on the
Lighter, ẹ bá wa kí gbogbo àwọn olólùfẹ́ yín tó ń wà ní.
Ẹ kálẹ́ everybody o.
Àkí ló ṣe lóhun yẹn tutù, ilé máa ṣe máa kọrin. Ẹ jẹ́ kí jíjà yẹn kó ṣe kí ni.
Ẹ̀yin tèmi nílé, kí ló ń ṣẹlẹ̀? Ṣé wa okay? Happy Ramadan.
Ṣé wàá dúpẹ́. Kí ni ká máa retí látọwọ́ Lighter lé nítorí ẹ̀ ní pẹ́ lọ sórí stage lọ kọrin?
Different No, different conversation, night vibration.
Orin aláwàdà lẹ fẹ́ fún wa.
Real me, Ramadan Mubarak, I can celebrate now. Mo wá support Babalaya, so.
Abeg, make una try party with me small. Me sef, I dey inside fasting like this, but regardless, we outside. Tàbá ní àkàwé Olúwa o, ilẹ̀ aṣú ilẹ̀ amọ́, èyí ẹ̀ bàbá ti fà mí lọ sókè náà. Make we party all night long o. Nísìnyí mo ti lówó, nísìnyí mo ti lọ́lá, ẹ wá ní kí n má máa dúpẹ́, ẹ wá ní kí n má máa dúpẹ́. Nísìnyí mo ti lówó, nísìnyí mo ti lọ́lá, ẹ wá ní kí n má máa dúpẹ́. Oya say as e dey go, we dey ṣakọ, you see we dey demo na we dey yeah. Àwọn lálẹ́ kan as we dey go, we dey ṣakọ, you see we dey demo na we dey yeah. Oh.
Alárìíyá ni ó gbé wa wá síbà lẹ́nu. Laugh Court by Baba Alárìíyá, kí lẹ rí sí? Kí lẹ rí sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí lẹ́nu?
Well, tẹ́yìn náà bá wọlé tẹ́ wẹnu ọkọ́, ẹ rí wípé everything is soak. Everything is soaking. It's soak us. Baba Alariya soak us. He soak. As in everywhere, oh sweet, oh beautiful. And káwọn ẹ mọ̀, ọ̀tọ̀ ní kéèyàn ṣe nǹkan, ọ̀tọ̀ ní káwọn èèyàn jankan-jankan, kọ́ dìde. No, ó yẹ Baba Alariya kò yẹlẹ̀.
Yorùbá lẹ sọ òun.
Yeah.
Ó jẹ Baba Alárìíyá.
Yeah, kò yẹlẹ̀.
Kò yẹlẹ̀ rárá.
Wàhálà tàlà kò yẹlẹ̀.
Kò yẹlẹ̀ àtọ̀.
I told you, kò yẹlẹ̀.
You didn't tell me o. I didn't hear.
You didn't add me. Ẹ̀yin lẹ add me. You didn't add me. Alright, gbogbo ẹ̀yin tèmi nílé, yes, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ilé ẹ̀kọ́, orúkọ tèmi lórí Olúwakẹ́mi Ìyọ̀dá. Laugh Court with Baba Alariya is extremely, as in, ó dùn, ó ta lẹ́nu, ó make sense, ó pa àwọn èèyàn lẹ́rìn, ó múnú wa dùn. Wọ́n ti sún gbogbo sí court látàárọ̀, but trust me, èmi ò. Wọ́n dá ẹjọ́ yìí.
A dá ẹjọ́ yẹn.
Kódà gan, ìyá kan wà nílé wa tí mo sùn.
Nǹkan tó wá dùn mí ni pé Baba Alárìíyá sọ pé ó di election day kẹjọ yẹn tó jáde gangan.
Ah, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà fọwọ́ sí.
Mo fọwọ́ sí.
Kọ́ má dalé.
Kọ́ má dalé ni.
It's okay.
Okay, very good.
Very good.
Tá a bá kàn ní lọ́kàn wípé àwa rẹ́rìn, bó bá wúkọ́ lásán, a máa rẹ́rìn.
Ṣùgbọ́n tá a bá ti jẹ́ kí ìrètí wa kó ga lórúkọ wípé ah, Táyìnkẹ́ bá ti débẹ̀ báyìí, tó bá sọ̀rọ̀ máa rẹ́rìn, ó ṣeé ṣe kó jẹ́ pé bó ṣe wọlé gan kò ní pa ọ́ lẹ́rìn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, gbogbo wọn pátápátá làwa wò ní bílíọ̀nù.
Babaláríyá, turn up yẹn ó huge. Àwọn èèyàn pọ̀ ń bí arí Gbẹ́ngà Adéyínká, arí Mr Saka, arí Ní Johnson, àwọn ìlú mọ̀ọ́ká lọ́lọ́kọ̀jọ̀kọ̀ tó rí Baba Alárìíyá ni. Now, gbogbo àwọn èèyàn tí mo ti ń béèrè béèrè lọ́wọ́ látàrí wọn kọ́kọ́ tó ń tẹnumọ́ ni pé Baba Alárìíyá ọlẹ́mi rẹ̀lẹ̀ ọlẹ́mi, ṣé lóòótọ́ ni àbọ̀ ń parọ́ àbẹ́ ń pákéjì ni?
Àṣàdùpọ̀ lọ́wọ́ Ọlọ́run, torí ẹni tí ò lẹ́mìí ìrẹ̀lẹ̀ àbí ẹni tó lẹ́mìí ìrẹ̀lẹ̀ gun ò tí ì rọ̀ náà lọ kọ́ máa sọ pé ẹni tí ò ní rárá. So in everything we are doing, please, àfẹ̀mí ìrẹ̀lẹ̀ kó o sì ní tẹríba ntí mú ní ganu. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Baba Alárìíyá, a dẹ̀ rí pé Laugh Court yín yìí ẹ̀ ń ṣe ń lẹ́kọ̀ọ́ yìí rárá, bí kẹ́ máa lọ Ìbàdàn, kẹ́ lọ Ọ̀ṣun, kẹ́ lọ Òṣogbo, kẹ́ lọ Àkúrẹ́, àmọ́ ẹ wò ó pé Èkó lẹ fẹ́ wálé ní. Kí ló wá mú yín sẹ̀sẹ̀ kò lọ lẹ́nu?
Èmi gan ọmọ kó mo lè ṣe irú ẹ̀ sórí ìjọ mo fẹ́ bẹ̀rẹ̀ planning, mo ti wò ó pin pé tó bọ́jà gbogbo savings ayé mi mo fẹ́ fi ṣe ẹ̀ṣá jẹ́ ẹ̀ṣẹ́ ń tẹ̀ wò báwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ mi tó lẹ́kọ̀ọ́. Àmọ́ a dúpẹ́ so far, so far, àti pé àwọn èèyàn tọ́nà ọ̀pọ̀.
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it. Fuse like a magnet, lose won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work 8 hours, I'ma work 9. If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter. Big picture, I'm a straight killer. Rising the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I feel nauseous, believe me. Never had a lot of shit come easy. Had to work hard, struggle just to be me. Had to rise up just so they could see me. Did what I had to do just to feed me, and what was left over I put towards my dreaming. But the only thing in life that has meaning are the things you gotta work for, believe me. Take into your hands a plan, your own hands can land your own brand. And damn, I feel like no one takes accountability. They want the credibility.
Mi ní Afeez Oyetoro tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sàká.
Ẹ̀yin tèmi nílé, orúkọ tèmi ní Remote.
I am Kamo. I am Hussein.
Ẹ má gbàgbé Orísun TV, ẹ máa wò ó, ó dùn tó filẹ̀.
Lẹ́yìn tó já sí wípé ẹ máa wo Orísun.
Ẹ máa wo móhùnmáwòrán Orísun.
Wọ́n ní ẹ máa wo Orísun. Tẹlifíṣàn ni. Thank you.
Ó ṣe kókó, ṣe pàtàkì fún health and wealth.
Ẹ̀yin tèmi, kí ló ń ṣẹlẹ̀? Orúkọ mi ni Kenny Black, ẹ̀ẹ́dẹ̀ ń wo Orísun.
Ẹ̀yin olólùfẹ́ Láìta, keep watching Orísun. Yeah.
Níyì ló ní kẹ́ máa ṣe jẹ́jẹ́ o, ẹ má já o, ẹ má fa wàhálà o, mo nífẹ̀ẹ́ yín láyọ̀ o.
Ẹni bá fẹ́ ṣoríire ó gbọ́dọ̀ lórísun. Orísun gbogbo wa rè.
Laugh Court, ó dùn, ó lárinrin. Gbogbo àwọn adẹ́rìnpòṣónú jàǹkànjàǹkàn náà ni wọ́n wà bíbá ẹ̀ lẹ́ni. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo àwọn olórin náà, àwọn náà bẹ́ẹ̀bí lẹ́ni agbádùn ara wa, àjàjẹyó àtúndìlọ́lé. Ẹ̀mí náà wọ́n fi àǹfààní kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé pé a kú ọdún àjíǹde lágbára Ọlọ́run. Ẹ̀mí wa tó ṣe tọdún yìí á ṣe tọdún tó ń bọ̀. Àyìnkẹ́ Dáhùn Kújẹ́rẹ́ lórúkọ tèmi, ẹ má yí kúrò lórí Orísun. Ó ti yẹ yín gbogbo ẹ̀yin tèmi lé, ó dàbọ̀.